Ní ọjọ́ 1 oṣù kẹfà 2021, a gbé placard kan dání, a dẹ̀ fi hàn yín wípé kẹjọ kẹ́ ràn wá lọ́wọ́. Gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe wà, staff ni wọ́n. Àwa ti wà ń bì kí Ọ̀túnba Adébáyọ̀ Àlàó Akálà kó tó di pé iṣẹ́ bì ó parí. Bó ni àwa náà fẹ́ fi ìrètí wa sí lọ́jọ́ ọ̀la? A kì í ṣe staff, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wá. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. We are suffering. Please and please, please. I have family with three children. Ó ní mo fẹ́ lọ, ọjọ́ orí dẹ̀ ń dàgbà sí lójoojúmọ́ ni, kò wálẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa, Excellency.
Èló ni salary tẹ́ ń gbà right now?
₦18,800 lówó wa jẹ́.
Your Excellency, they are actually not staff of the teaching hospital. The security of this hospital is outsourced from beginning. So it's given to a company who recruits whosoever he wants.
But calculation wo lẹ ń fún àwọn company tẹ́ fi
It's based on ₦27,000 per head.
It's based on ₦27,000 per head. I can solve the problem right away by saying pé kí wọ́n convert ẹ̀yin 67 yẹn directly gẹ́gẹ́ bí ad hoc workers, and you will get ₦80,000 every month. Security people yìí, ẹ terminate outsourcing, bring them in as ad hoc workers from 1st of October. And a fi iye tó yẹ kẹ́ máa fún wọn, a fi sórí anything tá a bá approve additional fún yín.